Ǹjẹ́ ká tó máa kí yín pé àwa àti yín la tó jọ pàdé láyọ̀ àtàlàáfíà o. Wọ́n ní ìyẹn 20 ọdún ó sì máa ń gbóná. Ayé gbẹ̀gbẹ̀, ẹ ti gbọ́rọ̀ yẹn rí. Wọ́n á ní ìyẹn 20 ọdún, ṣé possible? Àbọ̀rọ̀ Yorùbá kan wọ́n rí bẹ́ẹ̀ ni nígbà bó ní ìyẹn 20 years ago tó ṣe máa wá àtúnjọ ní lọ́wọ́.
Tá bá manufacture cooler gidi.
Ah ah, ìyẹn 20 years yóò tó a. Ìjọ mo bí bàbá kan léèrè ni bàbá yẹn wá ní tó fa ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ bá yanjú, tẹ́ ẹ bá rí yanjú títí títí, anytime tẹ́ ẹ bá tó padà síbẹ̀, á tó dàbí ìgbà tó ṣe ṣẹlẹ̀ náà ni. Ẹ kú lé lórí ètò ilé kan sí i. A tún fẹ́ padà sí ààfin ọba Elégùṣì. Another trending video kan tó jáde o, ibẹ̀ la tún fẹ́ padà sí. Ṣé ẹ mọ̀ pé lọ́dọ̀ tiwa, tá a bá ti rí nǹkan kan tó bá ti jẹ́ nǹkan tó ń send lemọ́ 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 lemọ́, a máa fi ẹ̀gbẹ́ ojú kan wo bẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ bí. Wíwò tá a dẹ̀ máa wo bẹ̀, a ní wo bẹ̀ láti fi ba ẹnikẹ́ni lórúkọ jẹ́ bí ó ṣe pé kákan tọ́nà ṣe ìwádìí pé kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ọ̀rọ̀ ọba Elégùṣì tó jáde, jíjáde tí ọ̀rọ̀ ọba Elégùṣì dẹ̀ jáde, afẹ́kẹ́ fi òye máa bá wa lọ, afẹ́kẹ́ fi ọkàn máa bá wa lọ lórí ẹ̀. Wọ́n ní ọba Elégùṣì àtàwọn àgbààgbà tó wà láàfin wọn, wọ́n ní wọ́n sọ́mọ̀ Wùmí sí pálásì wọn. Ìyẹn ni fídíò tó ń trend tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ káàkiri ń sìn nìyẹn pé ẹnìkan tiẹ̀ sọ débi pé àṣírí kan tú pé Sam Larry ló lọ bá wọn sin placenta Liam. Ìyẹn àwọn nǹkan tá a gbọ́ tó ń lọ káàkiri social media sìn, especially láàrin àwọn ẹlẹ́yà kejì wa. Yes, ẹ má jẹ́ kí n sọ ju bẹ́ẹ̀ lọ, especially láàrin àwọn ẹlẹ́yà kejì wa. Wọ́n lọ́ba Elégùṣì àtàwọn elders ní palace, wọ́n ní wọ́n sọ́mọ Wùmí sí ààfin. Wọ́n láṣìírí kan tó wá jáde pé Sam Larry òun ló lọ, òun lọ́ba Elégùṣì rán láti lọ sin placenta Liam. Apá ibi tá à ń lọ ní ọ̀tẹ̀ yìí nìyẹn. Kí ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀jọ́ kẹ́ ẹ farabalẹ̀ bá a bá ṣe yànnà lọ́rọ̀ yẹn, sódà àtìgbà tá a bá ṣe ojú òpó lẹ̀, tẹ́ ẹ bá fẹ́ dá sí, ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ bá wa dá sí lórí ẹ̀. Tó ẹ jẹ́ kí n pẹ́ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀.
A kí yín nílé rẹ̀ lóko ní gbogbo tẹ́ bá wà pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ káalẹ́. Àdẹ̀kú àsìkò yà, àdẹ̀kú pọ̀pọ̀ ṣinṣin ọdún.
Àwa rèé o, ọdún dé, Kérésìmesì ọdún dé.
Ọdún ọlọ́mọ.
Ẹ rántí àwọn ìdí ẹ máa sọ pé tí wọ́n pè títí pọ̀ lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí ẹ?
Àrántí.
Títí pọ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin fáǹsì wa sẹ́yìn náà rántí títí pọ̀ lẹ́kọ̀ọ́ ṣá? Aṣọ yẹn ẹ mọ̀ tó ní látòpọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni. Ìwà aṣọ ẹnìkan náà máa rà fún yàn àti bàtà tí oversize.
Ok, oversize.
Bá ń bẹ̀.
Bàtà tó pé wọn ní fẹ́ kó wọ̀ tán lọ́dún yẹn, ó mọ̀ bá ń bẹ díẹ̀.
Bá ń bẹ̀. Tí ẹ bá ti wọ́n jọ ọdún tílẹ̀ bá ti ṣú.
Á bàtà wo lórúkọ wọn kọ́mọ̀ láyé gbà yẹn náà?
Bàtà bàtà.
Bàtà bàtà. Mọ̀ṣẹ́ mo pẹ́ ti mú mi dùn jìnnà. Kọ̀sẹ́ntì yóò wọ bàtà bàtà tí ò ní mú mi dùn jìnnà. Kító náà wà.
Kító náà wà.
Bàtà àti kító.
Tí wọ́n ti wọ bàtà jọ ọdún bàtà tílẹ̀ bá ti ṣú báyìí, wọ́n sì gbà lẹ́sẹ̀ wa. Wọ́n kó sínú wardrobe, ó tún di ọdún tó ń bọ̀, àbá ń bẹ̀. Ẹ ṣé o gbẹ tí ẹ gbọ́.
Wọ́n á fọ́nù.
Bẹ́ẹ̀ni.
Onírọ́bà náà kúkú ni.
Bẹ́ẹ̀ni.
Bàtà onírọ́bà.
A kò síbẹ̀.
Kító àti bàtà.
Dandan sí laṣọ ọdún, torí tá a bá wọ̀, àwọn ará lẹ́kẹ̀jì gan àti sọ fún wa pé àti raṣọ ọdún.
Ah, pé wo, wọ́n ti bá mi ra, wọ́n ti bá wa aṣọ ọdún. Ọjọ́ ọdún báyìí, àwọn gọ́bù sọnù kan bẹ táwa gọ́bù òǹkè.
Gbogbo wa dẹ̀ gbọ́dọ̀ pàdé ẹ, tẹ́ ẹ bá pàdé ẹnu lẹ́yìn ẹ̀ṣọ́ ọdún. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orúkọ tí ìlànà Abímbọ́lá Lágbàájú tó rámọ̀ sí Ayébọ̀bọ̀ àtúntìdé náà nìyẹn. Ẹ káàbọ̀, ẹ máa bá a bá lọ.
Tó ẹ̀yìn yẹn wa, bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Èpè ẹ máa tẹ̀lé wa ká lọ bí a ṣe ń tẹ̀wájú lórí ètò fún ti dídí àsìkò yìí. Ẹ má ti ẹ má kẹ́ni kankan má ti pè wá, ẹ dákun, ẹ má ti pè wá, ẹ má ti pè wá, because ọ̀rọ̀ ilé ìgbà nǹkan ó gba ká fi òye gbé, ó fà ká ó gba ká fòye gbé dáadáa. Ṣùgbọ́n kó tó di pé a máa tẹ̀wájú gan, ẹ má gbàgbé ìpolówó tí a máa ń kọ́kọ́ mú wá fún yín, ìṣẹ́jú kan tá a máa ní kẹ́ ẹ yá wa yẹn, ẹ sì tún máa yá wa náà.
Ká fi ẹsẹ̀ kan kọjá lọ sí ọ̀dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Ṣé bẹ́ẹ̀ ti rántí táìtù tá a la gbé wa, ọ̀rọ̀ ọba Elégùṣì tí wọ́n tún dá padà? Ṣé mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti ń ṣẹlẹ̀, màmá kan pè wá sórí ètò lẹ́ẹ̀kan, wọ́n ti parí ọ̀rọ̀. Wọ́n ní tó bá jẹ́ pé ìjọba ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, wọ́n lọ́rọ̀ yìí ò ní máa ta káàkiri bẹ́ẹ̀ yẹn.
àti ètò yẹ
Wọ́n ní a ti mọ̀ pé ẹni tó jẹ̀bi ti máa mọ̀ra ẹ̀, ẹni tó jàre ti máa mọ̀ra ẹ̀, ẹni tó yẹ kó máa wà nílé á ti wà nílé, ẹni tó yẹ kó wà ní àgọ́ ọlọ́pàá á dẹ̀ wà ńbẹ̀. Now, ibi táwa lọ ni pé ọ̀rọ̀ ọba Elégùṣì tí wọ́n tún dá padà yẹn, wípé ọba Elégùṣì ti sọ́mọ Wùmí sí palace o àtàwọn elders. Wọ́n ní débi pé àwọn àṣírí kan yọ débi wípé wọ́n ní Sam Larry ló lọ bá wọn sin placenta Liam. Wọ́n wá ní abáwọn ṣèwádìí lórí ẹ̀, kí ni outcome òun nìkan tá a gbé wá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA òun náà ní iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé àwọn nǹkan ìbílẹ̀ òun ni wọ́n fi ń produce àwọn supplement, àwọn oògùn tó wà, àwọn oògùn ìbílẹ̀ tó ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sólómi, wọ́n ti ṣe sí powder. Ṣùgbọ́n pabambarì ẹ̀ òun gangan ni ọṣẹ Túdè tí wọ́n máa ń ṣe iléeṣẹ́ OEA. 2021 láti ń polówó ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn, ó ní slogan kan tó máa ń pè wọ́n á ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Láti 2021 tá a ti ń polówó ẹ̀ fáwọn èèyàn, gbogbo àwọn tó rà ni wọ́n ròyìn ẹ̀ fún wa pé ọṣẹ yẹn ṣiṣẹ́ fún ẹnikẹ́ni tó bá ní spiritual problem, àbò bá ń wò pé kí ló ń bẹ lára àwọn gan tó ń fi máa ní bad luck, àbí ó ń rò pé kí ló ń ṣe ọmọ òun, àbóhùn àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe nǹkan kan ní kókó. Gbogbo àwọn tó ti lọ ṣe Túdè yẹn, wọ́n ní tẹ́ bá ti fi wẹ̀ báyìí, gbogbo nǹkan burúkú tó bá wà lára yín tó jẹ́ spiritual problem á dẹ̀ kúrò. Ẹgbẹ́ ìpolówó wọn lẹ́yìn ìpolówó yẹn, ká fún yín ní phone number ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn, kẹ́yìn náà pè wọ́n kí ẹ bi wọ́n léèrè pé kẹ́lẹ́ gbọ́ nípa ọṣẹ Túdè, ẹnì kan ṣàlàyé ẹ̀ fún yín dáadáa lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin náà wàá mọ̀ bóyá ẹ nílò ẹ̀. Nọ́mbà wọn rèé, +34, nọ́mbà Spain nọ́mbà nìyẹn, nọ́mbà tí wọ́n lò ní Spain, òun náà lò ní UK, òun náà máa ń lò tó bá wá Nàìjíríà, +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ká bọ́ sí orí ètò ní ẹ̀kúnrẹ́rẹ́. Etí agbé wá òun náà ni ọ̀rọ̀ eléyìí tá a ti yiri wò láti nǹkan bíi ọjọ́ 2 ni wọ́n tún ti ju ọ̀rọ̀ yẹn síbí. Wọ́n ní àbọ̀tán náà wádìí sí pé ṣe bó ṣe rí nìyẹn. Ìyẹn lórí ọ̀rọ̀ ọba Elégùṣì. Wọ́n ní ọba Elégùṣì, wọ́n ló ti fi ìbínú pé Wùmí sínú palace. Ẹ̀yin tẹ́ ń jọ ìwà lórí ètò, ẹ jọ̀ọ́, bí ẹ ṣe máa ń fi òye tẹ̀lé wa, ẹ tún máa bá a fòye tọ́ o. Wọ́n lọ́ba Elégùṣì, wọ́n ní wọ́n ti fi ìbínú pé àwọn èèyàn drag wọn, wọ́n náà fi ìbínú yẹn, wọ́n náà ti fi sọ́mọ̀ Wùmí sí inú palace àtàwọn àti gbogbo àwọn àgbààgbà ní ààfin wọn. Wọ́n ní ìbínú yẹn orí ẹ̀ ni wọ́n wà báyìí. Ok, wọ́n wá ní àwọn tó rí kinní kan wípé Sam Larry ní kábíyèsí rán pé kó lọ sin Placenta Liam, ìwádìí tí wọ́n ní ká bá wọn ṣe sí ibi tá a bá dé, ibo là ń bá lọ. Ẹ̀yin èèyàn, a sọ̀rọ̀ kan fún yín jóni nípa ọ̀rọ̀ ọba Elégùṣì. Ẹ dẹ̀ rí pé àìfẹ̀lẹ̀kẹ́bòsí láìfẹ̀sọ̀jọ́ wọ́n ní tá a bá dẹ ojú, a máa rí mu. A ti tẹnumọ́ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn information kan wà tó jẹ́ pé àwa ò lè sọ fún yín pé ó rí bẹ́ẹ̀ tàbí kò rí bẹ́ẹ̀. Níwọ̀nba ìgbà tí a bá tí ì rí àrídájú, ẹ má jẹ́ kí àwọn ọ̀rọ̀ kan máa jẹ́ bíi distraction. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan náà máa gbé sí wa nígbà. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń wá kiri, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó máa gbé jáde. Tá a bá dẹ̀ sọ pé okay o, evidence nǹkan tẹ̀ ń sọ̀dà, no evidence, yàtọ̀ sí pé wọ́n kàn fẹ́ ní sọ káàkiri orí social media. Ǹjẹ́ ìgbà wo lọ́ba Elégùṣì sọ́mọ Wùmí? Wọ́n ní ẹnìkan ló sọ nínú program ẹ̀. Ibo lẹ́yìn ti gbọ́? Wọ́n lórí program kan làwọn ti gbọ́. Ọjọ́ tọ́ba Elégùṣì tí ààfin Elégùṣì tí wọ́n sọ pé Sam Larry ò kì í ṣe ọmọ Elégùṣì, gbogbo èèyàn lórí ìwé tí wọ́n kọ Láti ọ́fíìsì wọn síta.
láti ọ́fíìsì wọn.
Eléyìí, báwo lẹ ṣe mọ̀? Wọ́n làwọn gbọ́ ni. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ ọba Elégùṣì tí wọ́n ń sọ, pàápàá jùlọ lórí eléyìí tẹ́ ẹ gbọ́ pé wọ́n ní Sam Larry ló lọ sí placenta, ta ló ní fídíò yẹn lọ́wọ́ kó fi hàn wá? Tí ò bá ti wá sí fídíò bí tán ti lọ sí, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká face justice for Mohbad. Gbogbo ìgbà la fi ń tẹnu mọ́, àgàgà àwọn tó jẹ́ ẹlẹ́yà kejì wa yẹn, ẹ kàn máa gbọ́ àwọn náà máa ní kẹ́nìkan pè wọ́n, ẹ tó pè wọ́n náà làá máa sọ̀rọ̀ bí ẹ tó ń give information. Information tó ń give, ẹnu ló fi ń sọ, àrí proof ẹ̀. Eléyìí tó dá wa lójú ni pé a fẹ́ mọ justice bó ṣe ń lọ. Nígbà tí Governor Sanwó-Olú ṣe kankan jò ní tí ó sọ̀rọ̀ òdì, tó fi ìbínú sọ̀rọ̀ sí woman kan, A rí àrídájú, àdẹ̀sọ́fẹ́ yẹn pé 100% lélẹ̀ torí pa a rí fídíò.
Ara rí dájú.
Báwo lẹ́ ṣe ní ọba Elégùṣì gbé placenta fún Sam Larry kó lọ sí? Ọ̀rọ̀ yìí ò dáná o. Àmì Elégùṣì àmọ́ Sam Larry bòtò tọrọ inú ẹni kẹjẹ ká sọ ìta àrí bó la ṣe fẹ́ máa sọ. Ẹjọ́ èyí tẹ́ jẹ́ ìyá Yorùbá tí à ń jọ wà lórí justice for Mohbad, ẹ má bá wọn sọ nǹkan tẹ́ ẹ bá rí. Ẹ̀yin tẹ̀lé máa ń pín irú fídíò yẹn káàkiri náà, ẹ stop láti máa ṣe bẹ́ẹ̀. Àwọn ò sọ pé ọba Elégùṣì dáa, àdẹ ni wọn ò dáa, torí pé àwa ò mọ̀ wọ́n, àdẹ mọ nǹkan kan nípa nǹkan yẹn, so a ní lè sọ nǹkan kan nípa wọn bóyá wọ́n dáa ní o àbí wọn ò dáa. But àwa nítorí pé a fẹ́ sọ̀rọ̀, torí pé a fẹ́ sọ àsọdùn, káwa máa ní wọn dáa, ká máa lọ́ba Elégùṣì àwọn ló bí Liam, ṣé mo wà ń bẹ̀ ni? Ká máa ní àwọn náà la Sam Larry kò lọ sí placenta, ta ló wà ń bẹ̀ ńgbà yẹn? Ẹ jẹ́ ká face justice for Mohbad. Gbogbo ẹ̀yin tẹ́ ní ká bá ń ṣèwádìí lórí ọ̀rọ̀ yẹn, ìbéèrè tiwa, ìwádìí tá a ṣe, gbogbo ọ̀tá abiléèrè, ẹnìkankan ò rí proof kankan fi sílẹ̀ o wípé Elégùṣì ó sọ́mọ̀ Wùmí àbí Elégùṣì ní kí Sam Larry lọ sin placenta. Àwa ò rí evidence kankan tó fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ kọjá pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ làwa náà ṣe ń gbọ́ lórí social media. Ayé gbẹ̀ngbẹ̀, kí la lè sọ fáwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí? Because àwọn fake, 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 fake things ti máa ń pọ̀ jù, fake information ti máa ń pọ̀ jù.
Ẹ ṣe, olóòtú. Bí ọ̀rọ̀ tẹ́ ọkọ sọ pé distractions tẹ àwọn èèyàn fún ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń tẹ̀lé justice for Mohbad, òun ló ń pọ̀ nísìnyí báyìí, nítorí pé tó wá tẹ̀ jẹ́ pé ọba Elégùṣì tiẹ̀ sọmọ Wùmí, kò sí ni àti máa gbọ́ àti ẹ̀ tí máa mọ̀. Ṣùgbọ́n ká má máa dúró lórí pé torí pé ọ̀rọ̀ tí evangelist yẹn sọ nípa ọ̀rọ̀ ọba Elégùṣì àti nípa ọ̀rọ̀ Wùmí
àtọ̀rọ̀ ọmọ táwọn yẹn ti ń gbé kiri tipẹ́.
Bẹ́ẹ̀ni, ìyẹn ò ní pé káwọn máa pile ọ̀rọ̀ jọ, ká máa gbé ọ̀rọ̀ jáde lórí social media látàrí pé bóyá wọ́n fẹ́ ní views ni àbí wọ́n fẹ́ ní followers. Àwọn kan tẹ́lẹ̀ ń ṣe yìí, wọ́n fi ń distract ọ̀pọ̀lọpọ̀ ni, nítorí pé irú ọ̀rọ̀ tá à ń discuss yìí, àbí àwọn tí wọ́n á ti gbọ́, tí inú ẹlòmíà ti máa dùn pé àwọn Ọlọ́run ṣe wo, àṣírí wọn ti tú.
Later ló tún máa rí pé àṣé information tó ń gbọ́, àṣé kò tiẹ̀ rí.
Kò tiẹ̀ rí bẹ́ẹ̀. So nípa ọ̀rọ̀ ọba Elégùṣì, Àti nípa kí wọ́n pe ipò sọ́mọ Wùmí sí court ẹ̀ sí palace, kò sígbà tí ò ní ṣẹlẹ̀, olóòtú. Ó lè má ṣẹlẹ̀ ní àkókò bá ṣe ń sọ̀rọ̀ yìí bọ̀, kò sígbà tí ò ní ṣẹlẹ̀.
Ṣé tí ẹ mọ̀ pé kó ṣẹlẹ̀ yẹn gan làdúrà ti wà.
Nítorí pé
Kó ṣẹlẹ̀ yẹn ló dáa, but kò tí ì ṣẹlẹ̀ tán fi ń gbérọ́ kiri.
Tí ìyá ẹ sọ, ìyá evangelist yẹn, àwọn ò mọ̀ bóyá gbogbo tán sọ bóyá òótọ́ ni o.
Bóyá rọ ni o.
Àwọn sọ tí wọn pé bọ́ọ̀lù ń ṣe ra wọn, ṣùgbọ́n ìgbà tó fi sọ pé ọ̀rọ̀ táwọn ẹ̀ ń gbé kiri pé ọba Ẹlẹ́gùṣì pé wò ipò wọn sọmọ Wùmí, pé a padà wá já sí tòótọ́ ni pé tó bá jẹ́ lóòótọ́ pé Ọlọ́run ló rán ìyá evangelist yẹn ni. A jẹ́ pé Ọ̀rọ̀ Ọlọ́run kankan ò lè lọ Láì ṣe.
Ok, dandan ni kó ṣẹlẹ̀. láì ṣe.
Dandan ni kó ṣẹlẹ̀, á dẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́.
Kò bá dáa, ẹ rántí ọ̀rọ̀ kan tá a sọ mí yóò ní pé kọ́ba Elégùṣì ká lo agbára palace wọn láti fi pé Wùmí pé orúkọ mi tó ń dà yìí ti pọ̀ jù, lọ ṣe DNA.
Ẹ̀yin náà dẹ̀ tó wá fọ̀rọ̀ kan Ẹ̀yin náà fọ̀rọ̀ kan sílẹ̀ ìwé ìjẹ́ ṣọ́ba Elégùṣì lè ṣe ẹ̀ ń tá a sọ yìí.
Ìyẹn ló wá dé fi yẹn làwọn á rò pé ṣó possible ṣá pé kó bá ro adúrú bọ́ ṣe wà ní position wọn.
Ọba alájáwo rẹ̀ pẹ̀lú ipò ọba tí mo
Pé à bóò ni mo ṣe fẹ́ pé irú bàbá Mohbad, kí ni mo ṣe?
Pé, ẹ̀hẹ́n.
Kí ni mo ṣe? Ìyàwó onídẹ̀ máa claim pé tóun sọ náà orí ọba máa ní tó sọ orí ìsèmi o.
Nínú ọ̀rọ̀ mo dẹ̀ sọ pé ọ̀rọ̀ tíyàwó ní sọ àti ọba Ẹlẹ́gùṣì táwọn náà gbọ́ láàrin àwọn méjèèjì, àwọn méjèèjì ó mọ̀ pé òótọ́ lẹni dẹ́ ń sọ o. Irọ́ lẹni dẹ́ ń pa.
Òkùnkùn ní kùn Kó nínú máa mọ ẹ tó nínú máa ẹ tó nínú máa mọ inú ẹ.
Láàrin àwọn Ó máa mọ inú ẹ̀.
Pé òótọ́ dẹ̀ lóbìnrin sọ o. Obìnrin náà dẹ̀ rò pé à tí mo dẹ̀ sọ yìí kò dẹ̀ kó ló dẹ̀.
Wọ́n tó bá jòótọ́ ni táyé pé tí ìyá yẹn sọ lọ́kàn ọba Ẹlẹ́gùṣì pé lóòótọ́ ni, kò bá dá kán tètè ṣàtúnṣe o, kò bá dá kán tètè ṣàtúnṣe torí pé ààrẹ mọ́ gbọ́ ohun tí ó da àbí.
Àbẹ́lò rẹ̀.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ la àbẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ tó jíṣẹ́ ti jíṣẹ́ tiẹ̀, bí àwọn jíṣẹ́ tí wọ́n ní àbọ̀lọ́ ló rán wọn ni.
Àwọn ti sọ jáde.
So ẹ tó jíṣẹ́ fún ló máa mọ̀ pé òótọ́ ni wọ́n ń sọ ni àbí irọ́ ni wọ́n ń pa.
àbí
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi tẹ́ tiẹ̀ chip out pé wọ́n tẹ sọmọ́ àbí wọ́n sọmọ́ ni.
Táwọn èèyàn gbé káàkiri lórí social media pé wọ́n sọmọ ẹ̀ nẹ̀ Kó wọ́n sọ débi pé placenta
Wọ́n gbé káàkiri pé wọ́n sọmọ́ ni. Mo ń bọ̀ bí ọ̀rọ̀ Irú Wùmí yẹn náà nísìn, a kàn ń wo Wùmí bẹ́ẹ̀, bóyá àwọn tó ń rí àbáwọn tí wọ́n mọ̀.
ẹ ṣe mọ̀ nbẹ̀, ok.
Èmi ò rò bẹ́ẹ̀ pé Wùmí lè nísìmí o lórí ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad, látàrí ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, tó wá jẹ́ pé ìyá yẹn sọ.
Ọ̀rẹ́ mo like bẹ́ẹ̀ ṣe ń padà sórí pé tó bá jẹ́ pé lóòótọ́ nìyá ẹ̀ rí.
Ìyá yẹn sọ o, tó wá jẹ́ pé lọ́kàn lóòótọ́ ni Ọlọ́run rán wọn, èmi ò rò bẹ́ẹ̀ pé Wùmí lè nísìmí níbo lásìkò tá a wà yìí, torí ìyá yẹn sọ wípé àti ní tó jẹ́ ti Mohbad àti tó ti ná ìlú ń bẹ̀ àti tí ó ti fọwọ́ kàn.
Pé kó dá padà nílọ́po ìlọ́po.
Ìlọ́po àti ìlọ́po.
Ọba làwọn tiẹ̀ ní kó dá padà.
Bẹ́ẹ̀ni, ọba náà ní kó dá padà. So tó wá fi ní pé kí ọba dá padà, á jẹ́ wípé ọba ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú Wùmí nìyẹn, látàrí ọ̀rọ̀ tí evangelist yẹn sọ. Ṣebí Wùmí lógún wà lọ́wọ́ ẹ̀, àti tó ti ná àti tí ò ná bẹ́ẹ̀. Ṣebí Wùmí ló yẹ kí ìyá ẹ sọ pé ó yá o.
Lọ dá àwọn kinní padà o.
Lọ dá àwọn kinní padà, ṣùgbọ́n ọba náà tún rí fọ́ ọ̀rọ̀ yẹn sí.
Lọ́ọ̀rì fàásì pé
Kọ́ àti tó ti ná àti tó ní kọ́ bá kí ọba dá padà.
Èwo ń ta ọba máa rò pé èwo ń ta wọn pẹ̀lú.
Ìyá tún rí fọ́ ọba sínú báíbù, ó kó ti báíbù fún wọn.
Wọn lọ́ba kan náà ń bẹ pé ọba.
So nípa ọ̀rọ̀ ti Sam Larry, Sam Larry ó lọ bury placenta o, kò lọ bury placenta o. Gbogbo alámọ̀ pé Sam Larry jẹ̀bi lórí ọ̀rọ̀ Mohbad, nítorí pé bully and assault, wọ́n fẹ̀sùn kàn pé ó jẹ̀bi. Ṣèbírò àwọn táwọn sọ náà ni pé ṣé irú wọn ló yẹ kí wọ́n gba béèlì wọn kán wà ní gbòòrò, àbí irú wọn, àbí wọn kọ́ ló yẹ kó wà ní sẹ́ẹ̀?
Ẹ̀yin yẹn má gbàgbé.
Òfin ò ṣiṣẹ́.
Sam Larry jẹ̀bi lórí ọ̀rọ̀ ti Mohbad, ìyẹn lórí ẹ̀ dá dúró. Ọ̀rọ̀ ti placenta tẹ́ ní ká bá ń ṣèwádìí, àwa ò rí nǹkan kan ń bẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn, a béèrè káàkiri káàkiri, ààrẹ nìkan kan kó produce nǹkan tó jọ mọ́ pé ọba Elégùṣì ní kí Sam Larry lọ sí placenta.
Placenta.
Yàtọ̀ sí pé àwọn bloggers fẹnu sọ káàkiri o, àwa ò rí nǹkan tó jọ. Ìwádìí wa kò tí ì fìdí ẹ̀ múlẹ̀.
Pé bóyá ọba Elégùṣì ní kí Sam Larry lọ sí placenta, ẹ ní gbọ́rùn kan burúkú bẹ́ẹ̀ lẹ́nu tiwa. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ tá a rí, dandan ní ká sọ. But àwa ò pé Elégùṣì rán Sam Larry kó lọ sí placenta yẹn.
But for now,
Information yẹn ò tí ì true, kò jẹ́ new information yẹn ò true. Justice for Mohbad yẹn, ẹ má Ẹ má jẹ́ kí nǹkan kan divert wa kúrò ń bẹ̀.
oníká focus lé lórí.
Ṣó ti yé yín? Ẹ má jẹ́ kí nǹkan kan divert wa kúrò lórí justice for Mohbad yẹn. So ayé ẹ̀ máa bọ̀rọ̀ yín bọ̀.
Mo ti sọ tẹ́lẹ̀ pé oríṣiríṣi ọ̀la máa jáde, bọ́ mi wàá mọ̀ ọ̀nà mi tó a máa gbà jáde o. Bóyá irú ẹ̀ ló ń jáde báyìí nísìn, látàrí pé kí àwọn kankan lọ máa sanwó fún bloggers pé kẹ́sà máa gbé news jáde tó máa dàbí àtàwọn èèyàn kó lórí ọ̀rọ̀ Mohbad àbí lórí ọ̀rọ̀ justice for Mohbad ní Nàìjíríà o. Olóòtú, kò sí tí ò lè ṣẹlẹ̀.
Kò sí tí ò lè ṣẹlẹ̀.
Láti máa divert mind àwọn èèyàn kó lórí ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n lè sanwó fún blogger ká máa sọ different different things. Àti ìwé tí àmì tá a máa gbọ́ lálẹ́, àmì tá a máa gbọ́ láàárọ̀ la. Ṣùgbọ́n gbogbo tá a rẹ̀ ń focus lórí for now ni pé àti Prime Boy àti Spending wípé wọ́n máa jáde kó tó díjọ́ Christmas. Torí níbi tí ẹ parí ọ̀rọ̀ yìí sí, ẹ sọ pé bail Prime Boy, wọ́n ti parí gbogbo necessary talk lórí ẹ Prime Boy.
Káti ẹ̀ fáwọn èèyàn ní good news pé Prime Boy ti jáde lánàá. Prime Boy ti jáde nírọ̀lẹ́ àná.
Olúwa ṣe.
Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ pé ẹ má bèèrè pé bo lọ́wọ́ o, for security reason wọ́n disclose ibi tó wà tàbí ibi tó ń gbé.
Tó bá tiẹ̀ béèrè, màá ní ká máa bọ̀ Ghana lọ́dọ̀.
So ṣùgbọ́n a ń láti sọ fún yín pé Prime Boy ó ti jáde báyìí. So Spending náà dẹ̀ rí, ẹ má tí ì pè wá, ẹni tó ń pè wá yìí kó ṣe sùúrù. A máa announce fún yín tó bá ti tó àsìkò. A máa announce fún yín tó bá tó àsìkò tẹ́ máa pè wá. A máa sọ fún yín tó bá ti tó àsìkò tẹ́ máa pè wá. Ẹ má tí ì pè. Tó bá ti tó àsìkò, a máa sọ fún yín pé a ti ṣí ojú òpó sílẹ̀ o. Ṣé ẹ ti gbọ́? A ti ṣí ojú òpó sílẹ̀. Bóyá YouTube náà dẹ̀ ti ń wò wá tí wọ́n bẹ́yẹn tó ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Ẹ Prime Boy tẹ́ ẹ sọ pé wọ́n ti release, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n still on still, iná ò tí ì tán lórí ilé o, nítorí pé
Spending náà gbọ́dọ̀ jáde. Wọ́n dẹ̀ sọ pé any moment from now.
Bí Spending gan jáde gan, iná ṣì wà lórí ilé tó ń jó lọ́wọ́. Àwọn tó yẹ ká wà láti mọ̀lé, wọn ò tí ì sí láti mọ̀lé. Nígbà tí irú àwọn tí wọ́n wà bí tó wà ní sílẹ̀ tí wọ́n bá dìkú, tó bá ti kó wọn tán tí wọ́n mọ́lé, olóòtú, láìpẹ́ láì jìnnà a máa ró òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ máa jáde. Ṣùgbọ́n gbà tó yẹ pé àwọn tó wà nínú sígbà tí mo bá dìkú gan, wọn ò tiẹ̀ tẹ police station débi pé wọ́n máa interview wọn. Prime Boy tó jáde, Ọlọ́run kò bá dáàbò bò, nítorí pé a máa ráwọn tí wọ́n dùn sí kó jáde o, àdèmọ́ ráwọn tó jẹ́ pé wọ́n á máa lépa ẹ̀. Gbogbo àwọn tó bá lépa Prime Boy, ìpara wọn náà lé. Torí tí Spending náà bá fi jáde, ó tún dá lójú pé á tún ráwọn òótọ́ ọ̀rọ̀ mú jáde. Àwọn tó tún ṣókùnkùn sí wa á tún jáde látẹnu wọn, nítorí pé àwọn ni wọ́n wà nínú sí yẹn gangan kó tó di pé ó dọ̀rọ̀ pé Mohbad kò ṣe Mohbad.
A tún jáde. Pé ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ ni wọ́n máa tàn sí.
Àwọn náà tó wà tàwọn ẹlẹ́sìn náà rọ̀ yẹn. So nípa ọ̀rọ̀ Sam Larry tí wọ́n ń bá bọ̀, kí kóòtù tẹ̀fẹ́ sọ̀rọ̀ lè kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo alámọ̀ irú àti Sam Larry kọ sí Mohbad, ìpè ìyá burúkú ló kọ sí i.
Nígbà tó wà láyé.
Kì í fẹ́ rí lójú, kò kì í fẹ́ rí lójú, nítorí pé kì í ṣọ̀nà kan ọ̀nà méjì àbọ̀nà mẹ́ta ló ti búlé ẹ̀. Látàrí kìnnì kò àwò mọ́.
Àwọn ò mọ̀.
Torí wà tí wọ́n bí, ó sọ pé ó gba owó ṣó, ó gba owó lọ ẹ fún kó ẹ pàfọ́ níbi òkú ya, àwọn ò mọ̀ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sọ pé tí ẹ bá ti ẹ̀jẹ̀ yẹn lówó, kì í ṣe pé bí kéèyàn máa kó kú mọ́ káàkiri, èèyàn lọ fẹjọ́ sùn ọlọ́pàá ni.
Ṣùgbọ́n kì í ṣe bí kẹ́ máa bẹ́ẹ̀ ni. So àwọn ò máa rí yẹn, ṣùgbọ́n ètò àmọ́ ni pé ó jẹ̀bi ẹ̀sùn bully àti assault, kí wàá náà rí ṣe fún wọn. Torí tó wá jẹ́ ẹni tí ò léèyàn lẹ́yìn, just ordinary person ló bully èèyàn àti assault èèyàn tó tì mọ́lé, ẹni ẹ máa ṣọdún bẹ́ẹ̀ o.
Aṣọ ọdún bẹ́ẹ̀.
Ó máa ṣọdún bẹ́ẹ̀, ṣùgbọ́n fídíò Sam Larry gan jáde, táwọn èèyàn gan àti àtàwọn èèyàn rí.
Ọlọ́run ló tiẹ̀ wá mẹ́ tó record fídíò yẹn.
Táwọn èèyàn rí.
Because Mohbad ò mú fóònù dání láti record anything.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló wá mọ ẹ tó record sí yẹn gangan tó fi sẹ́lẹ̀ sórí social media.
Ṣé tinú studio yẹn?
Tí ibi tó ti fẹ́ ya video shoot yẹn.
Ẹ ó máa possible ikú ẹnìkan máa ṣe ẹ̀wọ̀n pé bóyá jókòó, ẹnìkan lè wà wájú wọn, kó kọ́ mu fóònù dání pé kó máa record wọn. Kó ń wo pátá tí wọ́n.
Torí ẹ̀yìn Mohbad ní Sam Larry ti ń bọ̀.
Ẹ̀yìn ló ti wọlé. Ẹ̀yìn ló ti wọlé.
Ló fi wọ́n yẹ pa ogun tẹ̀ ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ni, ṣe pé lẹ́bi irú studio tàwa báyìí, tẹ̀bá ní kádùfẹ́ wá kéwì, mo lè pé kí n mú fóònù.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ̀ record nǹkan tí àdùfẹ́ ṣe.
Táàdẹ̀ wọ́n pé bẹ́ẹ̀.
Ẹnìkan ń bọ̀, kó wá jẹ́ pé ẹnìkan ń bọ̀ tó fẹ́ wá gbowó àjọ kan tí.
Bí yẹn ṣe ṣẹlẹ̀ nìyẹn. Bọ́ nípa ọ̀rọ̀ pé placenta kò ṣe placenta, ohun téèyàn ò bá rí, èèyàn kì í sọ.
Èèyàn kì í sọ.
Ṣùgbọ́n táwọn mọ̀ dájúdájú ni pé Sam Larry jẹ̀bi bully and assault, tọ́lẹ̀ fi wọ́n sílẹ̀ kọ́mọlọ́lá àtàlàfíà.
Lọ́yọ̀ àtàlàfíà.
Bẹ́ẹ̀ni.
So ẹ̀yin olólùfẹ́ wa, ẹja sójú òpó lẹ̀ àti wá sí ojú òpó sílẹ̀ báyìí. Ẹ̀yin tó wá pé ẹ̀gbọ́n tá à ń sọ lọ tẹ́lẹ̀, ẹ kọ́kọ́ béèrè pé kí là ń sọ bọ̀ òun torí ó ṣe ṣe ká ẹ má gbọ́ nǹkan tá à ń sọ. Yìí tá à ń sọ ni pé ọ̀rọ̀ ọba Elégùṣì tí àwọn èèyàn tó ń gbé káàkiri pé ó sọ́mọ Wùmí sí palace, wọ́n ń sọ kiri lásán ni o, kò sí ẹ̀rí kankan, kò sí ẹ̀rí kankan tó fi ìdí irú nǹkan bẹ́ẹ̀ múlẹ̀. Ẹ̀rẹ́ káàárọ̀ mà, ẹ̀rẹ́ káàárọ̀ àbí ọ̀sán ni ìṣà. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣeun sà, bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn ayé gbẹ̀ngbẹ̀.
Ó kí yín, bàbá.
Mo kí àti DJ Babsy náà àti Àdùfẹ́.
Pátápátá là ń kí.
Àdùfẹ́.
Ẹ ṣeun sà.
Now if I get you right, ṣebí ọ̀rọ̀, because mo join program some minutes ago. Ọ̀rọ̀ wípé bóyá ọba Elégùṣì and wọ́n sọmọ́ ni.
Wùmí, bẹ́ẹ̀ ni, wọ́n ń sọ ní káàkiri. Ẹ ti mọ àwọn news náà blogger máa ń gbé káàkiri tí ò ní evidence yẹn. Wọ́n tún sọ débi pé àwọn ti gbọ́ pé Elégùṣì ló ní kí Sam Larry lọ bury placenta Liam. Làwọn sọ fáwọn èèyàn tó ní ká bá wọn ṣèwádìí ẹ̀ wípé ìwádìí tí wàá fi hàn wá pé kò sí evidence kankan bí nǹkan tó ń sọ yẹn, yàtọ̀ sí pé àwọn blogger kan ń sọ káàkiri, yàtọ̀ especially àwọn ẹlẹ́yà kejì wa yẹn. Ìta ní ká report fáwọn èèyàn nìyẹn pé a ṣèwádìí o, àwa ò rí òótọ́ ọ̀rọ̀ kankan gbámú nínú ọ̀rọ̀ yẹn. A dẹ̀ nítorí pé a fẹ́ sọ̀rọ̀ káwa máa parọ́.
A ṣe ń fi sí 50-50 bí Táwa ṣe máa.
Bí ọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ ni.
So yeah, that's good. My own contribution is gonna be yes. Tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá sọ irú propaganda bẹ́ẹ̀ yẹn, it's possible. Kí ni ò possible? Ẹ mọ̀, èèyàn á kọ̀ ní ọgbọ́n ọmọdé tèmi náà, à á sì filẹ̀ ní 50-50 bẹ́ẹ̀ náà ni. Kò sí nǹkan tí ò possible, because now if tí ọba yẹn tó bá wà involved as it has been proclaimed, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé irú ọba yẹn ò ní fẹ́ jáde pé kórúkọ òun bàjẹ́ and all that. So gbogbo nǹkan tó bá fẹ́ ṣe náà, wọ́n á máa ṣe ní bòńkẹ́lẹ́ náà. That is if tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, wọ́n á máa ṣe ní bòńkẹ́lẹ́ náà ni. Kò sí, it's not something tó máa ṣe síta pé miracle ni. Ṣé wọn pé kókó nǹkan téèyàn ṣàmọ̀ ni pé there are some things hidden tí ò tí wọ́n síta.
Ẹ onítọ̀hún la àwa mọ̀, àwa mọrú èèyàn yẹn.
Yes, and nǹkan tẹ̀mí mọ̀ for a fact òun ni pé Wùnmí ní a lot of things tó ń hide.
Tó pọ̀, tó pọ̀ rẹpẹtẹ.
Èmi lè ta tẹ́tẹ́ yẹn.
Àwa mọ àwọn tí wọ́n jọ ṣe.
Yes, mi ò ojú àwọn tọ́jọ́ ṣéyìn ò tí wọ́n, but another thing tó tún sure fún mi, tẹ́tẹ́ tí mo tún lè ta is that àwọn alágbára lọ́jọ́ ṣe kínní yẹn. Àwọn alágbára tí ọwọ́ wọn kan òkè when it comes to agbára ní lẹ́kọ̀ọ́ yẹn. Tí bá add one plus one papọ̀, that's part of the reason tí lọ́ọ̀yà SAN yẹn ṣe ń sọ wípé bóyá àwọn doubt wípé ká rí justice ní Èkó yẹn o, lẹ́kọ̀ọ́ yẹn. Èmi náà dẹ̀ ti ń rò tipẹ́, mo ti ń rò tipẹ́, especially àtìgbà tí governor dìdìrín ta ní astagfirullah, governor dìdìrín ta ní tóun náà ti sọ, tó ti ń sọ jargons lẹ́nu, gbogbo ẹ̀ náà ó ń fi yé wa náà wípé ọwọ́ tó kọwọ́ náà ni indication gbogbo nǹkan tá à ń rí náà nìyẹn.
Ọwọ́ tó kọwọ́ náà ni. So and tí mo bá get yín right pé wọ́n ti release Prime Boy.
Bẹ́ẹ̀ni, wọ́n ti release ẹ̀ lánàá. So Spending náà between àná yẹn sí ni òun náà máa jáde.
Alhamdulilayi, àti ẹ̀dúpẹ́ káwọn yẹn tiẹ̀ kọ́kọ́ máa lọ lé náà. Ìyàtọ̀ jẹ ní ìyà nǹkan tí wọ́n ṣe tọ́ jẹ́ ń bẹ̀ yẹn, ó ti tó náà.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa lọ lé, ká dẹ̀ tún máa fi àdúrà tì kálà jẹ́ ká rí òdodo. Ṣe rí power tó wà lọ́ndà kínní yẹn náà ni kò jẹ́ ká rí òdodo láti jọjọ.
Power yẹn ni.
Yẹ power yẹn ló ń kill òdodo yẹn mọ́lẹ̀, ló ń fìyà jẹ àwọn lọ. Ṣe rí power yẹn, mo ti máa ń sọ lórí ètò tipẹ́, power Èkó àti Nàìjíríà jẹ́ ìlú kan tó jẹ́ pé wọ́n máa ṣe nǹkan tó wrong bí ẹ ń pò òun ló normal. Wọ́n máa ṣe wípé àwa la ní power yìí, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún wa, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún wa. Ṣùgbọ́n Olúwa tó lè ṣe nǹkan fún wa á bá wa ṣe nǹkan fún wọn.
Àmín.
Á bá wa tú àwọn òkúkú léèyàn, á léèyàn, àlágbára, àmọ̀yàn, but alólùwà alọ́ba tó dá wa tó lágbára. So òun ni little kọ́bọ̀ mi tí mo ní kí n add ní àárọ̀ yìí. So Màá tún máa gbẹ́tò lọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Hopefully ẹlòmíì tún lè ní suggestion tó tún máa fún wa ní more light. So ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun sir.
Mo kí yín o. Alájẹ, má gbàgbé jàlámíà o.
Àti fìlà.
Àti fìlà.
Oh yes sir, ẹ ṣeun sir. Ah, ayé gbẹ̀ngbẹ̀ Ojú táwọn fi wo ọ̀rọ̀ yẹn ó ní wọ́n fi iná gbé jáde yẹn.
Olótù. Ọ̀rọ̀ yẹn
Ojú tó fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ ló ẹ káàsán o.
Ẹ káàsán lọ́tún, ẹ pé tó.
Ẹ ra sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwọn kí ayé bọ̀bọ̀.
Akin sà.
Ọlọ́wọ́ máa fún yín ṣe o.
Àmín, àmín Ọlọ́run.
Àmín, àmín.
Ṣe rí nǹkan tí mi kọ́ rí sí ọ̀rọ̀ yẹn ni pé, ṣé tẹ bá ní ká wo ọ̀rọ̀ yẹn láti lẹ̀, ṣe rí kò possible káwọn èèyàn má rí nǹkan kan kọ́kọ́ dédé sọ o, ẹ ká kọ́kọ́ dìbẹ̀ ẹ mú. Ó wá possible kí àwọn èèyàn fi kú wípé, but kéèyàn kan káwọn èèyàn má rí nǹkan kan rárá rárá, kọ́kọ́ dédé jókòó kọ́ dẹ̀ máa sọ̀rọ̀ yẹn, mi ò believe pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó possible. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, mi ò believe pé irú nǹkan bẹ́ẹ̀ possible. Àwọn èèyàn máa rí, wọ́n wá lè rí díẹ̀, kọ́ rí nǹkan kan kan kọ́ fi mẹ́wàá kún, but tí wọ́n wá rí rárá rárá, kò possible, wọn lè sọ, wọn ò lè sọ, kò possible. Àwọn èèyàn kò lè dé sọ̀rọ̀ because tábà ní ká máa wo ọ̀rọ̀ láti jọ́ tẹ́rọ̀ ti bẹ̀rẹ̀ wọn, ọba Elégùṣì náà fúnra rẹ̀ kò ju gbogbo àwọn èèyàn lé ayé ìlọ náà. Àti sí èèyàn bá àwọn tí ò tí ní orúkọ gan, tó bá pa ó dí gan, tó bá parọ́ mọ́ gan, ẹ bá rí pé ó di yẹn, á fẹ́ lè sọ̀rọ̀ pé irọ́ ló ń tọ̀ yẹn papọ̀, pé ìkànnì ò ṣẹlẹ̀. No, it's true now. Tẹ bá lọ sùkúl àwọn odi, tó bá tẹnìkan bá tó bá parọ́ mọ́, tó fi ọwọ́ àtẹsẹ̀ sọ pé nǹkan báyìí lọ, ó díẹ̀ mọ́ bá parọ́ pé òun ṣe. Àtòrí pé ẹni tó yẹ pé ó lè sọ̀rọ̀, why, kí ló dé tí ọba yẹn ò lè jáde bọ́ta kó ní nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn kò rí bẹ́ẹ̀? Ṣé ẹni tó yẹ pé ọba yẹn ní 100% pé irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ sí, á ti jáde àti sọ. But tó believe pé tó bá ní kó jáde, irọ́ ló bá ọ̀rọ̀ nǹkan tó bá sọ, ó lè jẹ́ pé irọ́ ló bá sọ. Tó bá lè jẹ́ pé irọ́, at the end of the day, táṣìírí bá wá padà tú, ó máa di ẹni yẹyẹ níwájú gbogbo ará èèyàn, gbogbo ará Nàìjíríà. Ṣé ó ti yé nǹkan tí mo sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, àgbàdo yín dà, àgbàdo yín sà.
Ẹ̀ẹ́, so nǹkan tí mo rí sí nìyẹn, because normal, ó yẹ kó bá ẹni jáde, ọkùn ti rán ẹ̀ jáde pé òun nǹkan tó ṣẹlẹ̀ yìí o kò rí bẹ́ẹ̀ o. Ah, ṣebí ṣé ó fẹ́ sọ pé òun gbọ́ gbogbo tó ṣẹlẹ̀ rí? Kò possible kí àwọn èèyàn máa parọ́ mọ́ yàn, kó dẹ̀ jókòó síbẹ̀, kó wà kó má sí lè kó gbókè. Àwọn Sam Larry àti Naira Marley tó wà l'abroad, ṣé tó ìwà l'abroad ẹ̀, ṣé gbàtọ́ náà yẹn kọ́ ṣẹlẹ̀, ṣé ń bọ̀ ọ̀gbọ́n ni wọ́n gbọ́dọ̀ àtòrí pé ẹni tó yẹ pé ó wá wà níbi tí state tí nǹkan ti ṣẹlẹ̀, tí ó dẹ̀ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ yìí ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò dẹ̀ sọ̀rọ̀ going to 2 months, kò dẹ̀ sọ anything. So ẹ ti rí pé ìkọ́ yẹn nínú 100%, 90% ẹ̀yìn ara ọba yẹn ìkọ́ yẹn ṣẹlẹ̀. Ẹ gbàgbọ́ mo sọ fún yín. Ó wá pọ́sì wẹ́ pé ẹ̀kọ́ ọ̀rẹ́ méjì ló bọ́mọ yẹn so, kó yẹ pé ọmọ yìí òun gan kọ́ ló ní ọmọ o, but at least ìkọ́kọ́ gba ara ẹ̀ kọjá. Kò ṣe pé gbogbo tó sọ mọ́ yẹn, kò ṣe pé gbogbo ẹ̀ irọ́ ni, ìkọ́kọ́ wà tó ẹ̀ pò tọ́. Ó jẹ́ kó lè jáde kó sọ̀rọ̀ náà. Aṣọ òkè ṣé ojú gbogbo Nàìjíríà lọ ni? Ojú gbogbo Nàìjíríà lọ náà. So tábàdé máa wò ní òdì kejì, Nàìjíríà ti finish. Nàìjíríà ò ń ṣe ìlú kan tẹ́yọ̀ lè tẹ́yọ̀ lè máa dákọ̀ pé nínú ìlú. Nàìjíríà ti finish because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó yẹ pé ìlú tó yẹ pé ó ń function ni, tó yẹ pé ìlú tó ń ṣiṣẹ́, at least ó jẹ́ kó mọ̀ pé àwọn citizen wọ́n nẹ́nu ju gọ́ọ̀mẹ̀ lọ, because tí táwọn citizen wọ́n pé àwọn ò fẹ́ kọ́ báyìí, èèyàn kò ju gbogbo ilé ayé lọ náà.
Bẹ́ẹ̀ni.
Ah, èèyàn kò ju gbogbo ilé ayé náà. Ó dájú pé kò ṣe Nàìjíríà nìkan ni ọ̀rọ̀ tí ló ti hold the old ẹ̀yìn, gbogbo ilé ayé ni ọ̀rọ̀ tí hold. Wọ́n wá ní àwọn kan ṣe máa jókòó síbì kan tó máa ní gbogbo àwọn tó sọ̀rọ̀ yẹn fún ẹ̀yìn fún ni wọ́n, àwọn ò ní pé kó máa pariwo, àwọn ò ní dá sọ̀rọ̀ kan tó sọ yẹn. Ẹ̀ ti ní pé something is happen. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbà pé ìkókó ṣẹlẹ̀. Kò sọ pé kíkọ́ máa ṣẹlẹ̀. Ìkọ́ tó ṣẹlẹ̀ yẹn ni ọ̀bẹ káwọn èèyàn mọ̀. Ìkọ́ tèmi kọ́ bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ mọ̀ ni pé ṣe rí èmi nígbà gbogbo nípa ọ̀rọ̀, ṣe rí ọ̀rọ̀ tí àwọn ọmọ Nàìjíríà bá ti tẹnu mọ́, ẹ jẹ́ ká lọ fún balẹ̀ tó máa padà jáde. Ibi tí ẹ̀rù ti bà mí ní time Timothy yẹn, ọba Elégùṣì ò nẹnu tó, ọba Elégùṣì ò nẹnu tó Adédoyin. Adédọ̀bí àṣírí tù náà.
Bẹ́ẹ̀ni.
Àṣírí tù. Ẹwọ tó ṣe àìdí gbogbo ọ̀rọ̀ yẹn tó ṣe àìdí yẹn, wọ́n lọ fẹ́ ní báyìí lówó, wọ́n ṣe bá wọ́n lọ kúrò àwọn yẹn jáde, wọ́n fàyàn lówó. Owó tí Adédoyin ná kò ṣe owó kékeré. Tadédoyin ná, Adédọ̀bí ìṣọ́lọ́wọ́ jùlọ. Nǹkan tó wá dùn mí ní bàbá Fálànà ni pé tí bàbá Fálànà tí ó bá gba case tí ó ní win, ó máa ba gbogbo qualification kan tí bàbá yẹn ti ń ṣe láti ọjọ́ ọjọ́ yìí, ó máa bàjẹ́, because bàbá yẹn, a lè sọ pé bóyá owó ló need, a lè sọ pé ó need gan, because mo rántí time case Timothy, owó tí wọ́n dá nípa pé àwọn èèyàn sọ pé àwọn fẹ́ ní justice, owó yẹn á fẹ́ tó tí bá parọ́ owó yẹn ò ṣòro kéré. Bàbá yẹn náà kò wò gbà kọ́bọ̀ ipò jẹ́ òun fẹ́ ṣe freely, ó dẹ̀ ṣe freely. Ẹ̀rọ ẹ tó yẹ pé bàbá yẹn gbọ́ ò jáde, tó yẹ pé adájọ́ mi náà lọ́gbà tí ò dẹ̀ tó bàbá yẹn, tọ́lọ́ bá sọ pé òótọ́ ọ̀rọ̀ máa fara wọn, ó máa fara wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dígẹ̀dẹ̀. So but nǹkan tí bàbá yẹn wá ń ṣe wọ́n dùn mí ni pé tó bá nǹkan tó ṣe yìí, ó dà pé nǹkan yẹn ni gbogbo àwọn ọmọ Nàìjíríà fi máa hate éèjì tí bàbá yẹn dẹ̀ wà yẹn, nǹkan tó ti ń ṣe bọ̀ láti lẹ̀, ó dà pé mo notice kankan pé táwọn èèyàn bá ti ga, tó bá ti tó sí nǹkan, ó dà pé wọ́n máa fẹ́ máa pa ọ́. Bẹ́ẹ̀ náà ni ọba Ìjẹ̀bú Òde yẹn náà, ní gbogbo ọba afárá táwọn èèyàn pariwo, òun nìkan làwọn èèyàn láì tó dẹ̀ sọ tọrọ. Ẹ wo nine minutes tó lọ fi Haúsá joyè. So nǹkan kan wà tó yẹ pé ó dà pé bí wọ́n tó bá ti di pé nǹkan kan bẹ́ẹ̀ ṣe, ó ti dàgbà pé dàgbà ti lò, ó dà pé àṣìṣe máa ń padà ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn olóṣèlú náà, tẹ bá ní gbogbo àwọn gómìnà náà, gómìnà state mi á máa ṣe dáadáa bọ̀, á máa ṣe dáadáa bọ̀, tó bá di 9 minutes tó kú lórí òye, á kàn ṣe nǹkan tó dẹ̀ wá fi ba gbogbo ẹ jẹ́.
Ẹ ṣeun.
So ẹ ṣe ẹ kú ètò sà.
Yes sir, ẹ ṣe gan ni sir.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ Gómìnà Sanwó-Olú ni nígbà tó fẹ́ lọ second term, tí wọ́n ń wọ ojú rere gbogbo ọ̀dọ́ àtàwọn èèyàn bọ̀wọ́n àti wọn wọlé tán nìsín, àwọn ọ̀dọ́ ẹ̀ ní Gómìnà Sanwó-Olú ni wọ́n lè sí ìsìn mọ́ nìsín.
Ah, gómìnà máa jẹ́ tó ní tẹnu àkọ́kọ́ yẹn.
Àwọn ọ̀dọ́ ẹ̀ ni wọ́n ń bully nìsín, torí tí wọ́n fi lè bully lady tó béèrè question, ẹ ti bully gbogbo ọ̀dọ́ nìyẹn.
Gbogbo ọ̀dọ́.
Torí kò wá represent ara ẹ̀ nìkan, ó ní wà represent Nàìjíríà, ó wà represent state ike báyìí báyìí ń ṣẹlẹ̀, kí lè bá a rí ṣe sí.
Ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó lágbára. Gómìnà Sanwó-Olú máa jẹ́ tó ní tẹnu àkọ́kọ́ o.
Bẹ́ẹ̀.
Àgàgà nígbà tí wọ́n fẹ́ parí ìjọba alákọ̀ọ́kọ́ yẹn, ibi tí gentility ẹ̀ tiẹ̀ wá ti wá tóbi jù òun lásìkò ìgbà tí àwọn Labour tí wọ́n gba Èkó, tí wọ́n win nínú presidential election.
Ìjọba.
Ah, tí wọ́n bá ní gómìnà Sanwó-Olú lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, màá nírọ̀ ni.
Wọ́n máa ń tètè dé church.
Mo máa jiyàn.
Láti
Gómìnà Sanwó-Olú lè bẹ̀rẹ̀ sí pariwo, òun ò ṣeré bí ẹ wọ́n jẹ́ kí ló bí òun lẹ́nu yín. Ṣé tẹ sọ́gbà campaign yẹn kẹ́ mọ́ ìpá wa gan mọ̀rọ̀. Ah, mo ti máa ń rí tán máa ń sọ̀rọ̀ pé olóṣèlú máa ń disappoint yẹn.
Kò ṣe ní pé kì í ṣe lady ẹnìkan náà bully, wọ́n bully gbogbo youth Nàìjíríà ni. Tí youth bá mọ̀ tí wọ́n ń ṣe, wọ́n bully gbogbo youth Nàìjíríà ni. Ìyẹn ni pé táwa ti dìbò fún tẹ́tẹ́ bá débẹ̀, ọ̀rọ̀ wa ti di Òórùn létí yín.
Kò sí nǹkan. Kò sí nǹkan tá a fẹ́ ṣe fún yín ló ń jẹ́ bẹ́ẹ̀.
Meanwhile, ẹni ìdìwà lẹ̀ ṣe wá wá wá.
Ah, ṣé ráwọn èèyàn ni wọ́n máa ń
Àwọn Yorùbá wa gbé yín wọlé pé kí ló kó mọ́ tí àwọn lójú pé ọwọ́ táwọn ẹlẹ́yà kejì ń gbé ní gbogbo wọn á dìde. At the end of the day, àwọn ọ̀dọ́ ẹ̀ ni wọ́n á nídìí Gómìnà ní ìsìn pé.
Wọn dẹ̀ nídìí pé kẹ́ ẹ kówó fáwọn o.
Àwọn pẹ̀lú bí a ṣe ń jẹ ọ̀dọ́ tó Nàìjíríà o.
Ìyẹn kọ́ o, pé ìkànnù ọ̀dọ̀kú o, ẹ fún wa ní just ó tán lè wá láwọn nǹkan tó yẹ kẹ́ ẹ lò. Wọ́n ti dáná sun ní àsìkò EndSARS. Ah, ṣé kò ṣe é túnṣe mọ́ ni?
Kò ṣe é tún ṣe mọ́ ẹ̀.
Ebi ìjọba ní ẹ owó dẹ̀ wà lẹ̀.
Bẹ́ẹ̀ owó tó dẹ̀ ń wọlé ní ìpínlẹ̀ Èkó, tó ń wọlé lẹ́kọ̀ọ́, kì í ṣe owó kékeré.
Ah, ó lágbára o. Ẹ̀lọ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ìwọ ń bẹ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Àárọ̀ ní ká mú lọ́dọ̀ tí.
Ẹ káàárọ̀ Aláàjì. Àárọ̀ ni o, aago 9 ṣẹ̀ṣẹ̀ fẹ́ lù lọ́dọ̀ tiwa ni.
Ẹ ṣeun mà.
A kú ojúmọ́ sà.
Ẹ ṣeun.
Ayé bọ̀bọ̀.
Ìyá mi o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ mà.
Inside voice lẹ fi ń sọ̀rọ̀ fún wa láàárọ̀ yìí.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni, wọ́n sẹ̀ mú, wọ́n lọ mú kókó ni.
Ó dà bẹ́ẹ̀.
Wọ́n rí pé ohun ilẹ̀ lẹ̀ ń lò.
Bẹ́ẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, èèyàn méjì ò kì í pàdánù irọ́.
Irọ́, bẹ́ẹ̀.
Ẹni tí wọ́n ń parọ́ fún tí kò bá mọ̀, ẹni tó ń parọ́ ó mọ̀ pé ó ń parọ́. Àwa nǹkan tí kò hàn sí àwa, àwọn tó ṣe ó hàn sí wọn. Bó dẹ̀ ti wulẹ̀ kó pẹ́ tó, àṣírí yẹn sì máa tú náà ni. Ṣe rí ọba Ẹlẹ́gùṣì, báwo lèèyàn ṣe máa mọ̀ pé wọ́n gbé placenta fún Sam Larry pé kó lọ sin placenta yẹn? Kò sẹ́ni kankan tó lè mọ̀ bẹ̀tẹ̀ àwọn tó ṣe wọ́n mọ̀, wọ́n mọ̀ nǹkan táwọn ṣe. Bí kò hàn sí wa, tó bá pẹ́ tó bá yá, ó sì máa jáde. Ṣe rí nǹkan tí Wùnmí ti gbé ẹrù tó wúwo lé orí ọmọ rẹ̀ Liam yẹn, and she is living in delusion, torí òun kò tí ì mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nísìnyìí. Ọkùnrin dẹ̀ lọ́mọ yẹn. Tọmọ yẹn bá dàgbà, tó bá ka gbogbo nǹkan tó wà on social media báyìí, kó gbàdúrà pé kọ́mọ yẹn kó má yọ àdá sí later in life. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ti Prime Boy tó jáde, then Spending náà àti tó bá máa fàdúrà ràn lọ́wọ́ pé kọ́lọ́n kó jẹ́ pé kó jáde, kọ́lọ́n dẹ̀ ṣọ́ wọn. Bẹ́ẹ̀ ni. Ṣe rí ti mo ṣẹ̀ṣẹ̀ jí ni mi ìkọ́ kìíní yẹn sílẹ̀. Ṣe rí ti àwọn nǹkan tó ṣẹ́kù, Ọlọ́run á bá wa ṣe.
Àmín.
Ti Davido yẹn, èmi ò mi mọ nǹkan kan nípa yẹn, and people should really be warned pé kán má máa gbé àwọn fake news káàkiri, so that we remain focused, pé ká mọ̀ pé ibi tá à ń lọ òun là ń lọ báyìí. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
So nǹkan tí mo ní pé kí n dá sí.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan, Aláàjì, ó dàbọ̀ sá.
Wọ́n ní kí àwọn èèyàn ṣọ́ra láti máa gbé rumour tí ò make sense.
Jáde.
Davido fowó lẹ̀ nígbà tí Mohbad kú, that was over 3 months sísìn. Ẹnìkan kan ò sọ̀rọ̀ nígbà tó fowó yẹn lẹ̀. Ó wá di ìgbà tí wọ́n wá justice yẹn. Ṣé nǹkan tí wọ́n fẹ́ ká ṣe ni pé ká fi justice sílẹ̀, ká lọ́ máa bá Davido jà? Ẹ káàsán o.
Hello, ẹ kú ẹ̀ka wa ti wà ní aago 4 kọjá báyìí.
Ẹ kúrọ̀ lẹ́ lọ́dọ̀ yín.
Àwa nìyẹn. Ẹ kú, ẹ ti kú palẹ̀mọ́.
Ẹ ṣeun sà.
Àbá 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 ogun aláyàtà láfíà.
Àmín o, àmín o.
Ẹ jọ, mo fẹ́ sáré sọ ṣé lórí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọba Elégùṣì.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ èmi ọ̀nà tó ń fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà. There's a time tí wọ́n tí ẹnìkan sọ nípa Pastor Adébóyè. Ó ní lu agbára òkùnkùn ló fi máa ń sọ pé báyìí ni, this is what my father say, this is what my father say. At the end of the day, court ọdún yìí ní ìrìn rẹ tí mọ́tì wọn. Pastor Adébáyọ̀ ààrẹ, Pastor Adébóyè ó bọ́ síta ní congregation, ó sì fi rẹ̀ rèé pé tó bá lu àgbà kí tó bá ti sùn kó má jì mọ́. Sẹ́rí ọ̀rọ̀ yìí kò tó ohun tá a máa máa fà lọ sọ́tún fà lọ sósì. Ó ti ẹ̀kọ́ ba the first time tí màmá ẹ̀ ti sọ̀rọ̀, màmá evangelist ẹ̀ ti sọ̀rọ̀, èmi ẹ̀ fẹ́ di pé láti inú ààfin bí ọba ọ̀tẹ̀ jáde, kí spokesman ọba ọ̀pí ọba kó ti jáde, kó ti sọ̀rọ̀ pé no, kò rí bẹ́ẹ̀. Tẹ́sán àwọn èèyàn wálẹ̀. Eléyìí náà tún ṣẹlẹ̀ nísìnyí pé plantain kínní ọba ìtẹ̀mọ̀ nígbà tó bàbá dákẹ́, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa máa jáde.
Oríṣiríṣi irọ́ làwọn èèyàn máa pa bẹ́ẹ̀. Tó bá ti jáde, ọ̀ ó ti rán spokesman jáde pé ọ̀rọ̀ yìí o, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, everybody are calm. Kò ní sí ọ̀rọ̀, kò ní sí pé bá a máa ti ọ̀rọ̀ ìtọ́jú tàbí sí ìsòsì. Gẹ́gẹ́ bí mo ti sọ pé nígbà tí wọ́n sọ fún Pàtàkì Adébóyè tó ń lo agbára òkùnkùn ló máa fi sọ pé "This is my father say." Ó bọ́ síta gbangba, ó sì fi rẹ̀ lórí pé tó bá ti sùn kó má jí mọ́. Àtìgbà wọn ti ń sún ojú ìlú yìí o. Àtìgbà tó ti sọ̀rọ̀ yẹn, kò sẹ́nìbọ̀ tó sọ̀rọ̀ mọ́ lórí pé ó ń lágbára òkùnkùn, ó ń lo kíní kankan. That is supposed to be. Sẹ́ni Nàìjíríà wa, Nàìjíríà ẹ, gẹ́gẹ́ bí àwọn yẹn ti ń sọ, sẹ́ni ọmọ tí Wùmí gbé dání yẹn, wọ́n ní pé tí wọ́n bá pé ó bẹ́tà tó tè gbọmọ ẹ lọ́wọ́ rẹ̀, kó má lọ pọmọ ẹ lójijì, because nígbà tí tension bá pọ̀ lórí ẹ nísìnyí, kó má lọ pọmọ ẹ, kó mú náà má parẹ́. So ibi tẹ́mi fẹ́, ibi tí mo fẹ́ tẹ ẹ, tẹ́mi ń tọ́ láti sọ fún yín nísìnyí, tí mo sọ fún gbogbo àwọn tó ń gbọ́ ètò yín ni pé kó bá náà bọ́ síta, kó fi rẹ̀, kó sọ. Kò sí jẹ́ nìkan fẹ́ nìkan ṣe. Ṣé bí náà ló ti ṣẹlẹ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ ìgbọ́pọ̀ àwọn tó ṣẹlẹ̀, ohun tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí, kò sí jẹ́ nìkan fẹ́ nìkan ṣe. Agbára ló ń kálukú ń lò, òun náà máa lágbára ẹ̀ ní agbára lòun náà máa lò. So ó bẹ́ẹ̀ kó bá sọ̀rọ̀ jáde nísìnyí tó kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò sẹ́ àbí nígbà tí àwọn Sam Larry tó máa Sam Larry tó fi wọ́n lẹ̀ nísìnyí, kí ni wọ́n ṣe? Bẹ̀tẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Prime Boy àti Spending, Ọlọ́run ti mú ọ jáde. Bí wọ́n yìí ti sọ ẹ̀, kọ́ má disclose ibi tí wọ́n wà, kọ́ má ti di pé wọ́n máa tó lọ́wọ́ attack wọn again.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Olùwàṣẹ ní àárín yẹn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi mọ̀ pé tó bá yá, sísàn tí wọ́n gbà fún ọ, tó bá dé court, ọ̀rọ̀ yìí máa mo sọ fún pé tí bàtà bá fi ti múra dé, mo wè ní gbàdúrà pé kí ìmọ́lẹ̀ ti wà ńlẹ̀ gidi lórí ọ̀rọ̀ yìí. Á sì rí bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, tẹ́ bá ti dé múra o, ẹ kó àwọn èèyàn jọ, àwọn olólùfẹ́ tó tẹ̀lé yín lọ, ẹ gbàdúrà yìí. Àwọn adé tí wọ́n máa gbàdúrà yìí lé, mo mọ̀ tọ́lọ́ máa ti gbóhùn gbogbo wa lápapọ̀.
Àmín.
Kò jù báyìí lẹ́ máa bẹ́tò lọ.
Ẹ ṣe gan sa. Ọ̀rọ̀ ńlá ni nǹkan tí ó wà nílẹ̀ yìí o, torí pé oníkálukú ń sọ nǹkan tó wà nínú máìndì wọn jáde, oníkálukú dẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ọkàn wọn. A ti máa ń sọ fún pé tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀, ojú tí a fi máa rí kò lè papọ̀. Táwọn ilé bá sọ pé báyìí làwọn ṣe rí, ìgbà tẹ́lẹ̀ bá tó máa jáde, òun lè ní à ìtẹ̀ ń sọ ìyá bẹ́ẹ̀ tébù bí ló wà.
Bá a ṣe ń condemn ẹ pé àwọn kan gbé jáde as blogger, ẹnìkan náà dẹ̀ kọ̀ wọlé pé ó ti lè rí tán rí táwọn náà fi gbé jáde.
Wọ́n fi sọ bẹ́ẹ̀, but àwa láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí evidence fún nǹkan tó ń sọ. Gbogbo tó bá kò sí ọ̀rọ̀ tó dáa tó kárí ọ̀rọ̀ tó ṣe é gbámú tó ní evidence, bí irú eléyìí tí Sanwó-Olú ṣe ní public yẹn. Ṣé ẹ mọ̀ kó sọ pé kẹ́nikẹ́ni má fídíò òun?
Fídíò òun.
At the end, kò mọ̀ pé wọ́n sì tún máa fídíò òun. Òun náà mọ̀ pé tóun sọ yìí kò ṣeé gbé jáde nínú fídíò.
Gbogbo ẹ ti wá rí.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ já fún èèyàn méjì láàyè sí, èèyàn méjì ká fún yín láàyè sí láti dá sí lórí kó tó di pé a máa kúrò lórí ètò fún ti ọ̀tẹ̀ tí a sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kókó tá à ń yiri wò òun náà nìyẹn o, òun ni ọ̀rọ̀ ọba Elégùṣì tán bá lọ. Àwa ò dẹ̀ fẹ́ kéèyàn máa dákọ̀ ọ̀rọ̀ ẹlòmíì ká wá fìyẹn gbàgbé justice.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ̀rọ̀ ọba Elégùṣì, ọ̀rọ̀ Davido, ṣé tán sọ pé àwọn ẹni ká fèsì ká gbàgbé
Ṣe ṣọwọ́ kan tá a fẹ́ gbà.
Justice yẹn kò ń ṣèyàn kan ló ń béèrè. Gbogbo àgbáyé ló ń sọ pé àfi kí ìdájọ́ òdodo kó fojú hàn, àfi kí ìdájọ́ òdodo kó fojú hàn. Ìyẹn náà wá ń béèrè lọ́wọ́ yẹn ní Davido ra placenta àbí kí náà ra kidney.
Látàrí pé ó fún bàbá Mohbad lówó ni o.
Tó bá ti
Lákọ̀ọ́ tí a sọ, màmá kan pè wọlé pé wọ́n ní Wizkid láhùn.
Àwọn èèyàn ń bù.
Ipò láhùn kò kì í fún yàn lówó.
Davido tó ń kówó jáde.
Ló fún bàbá Mohbad lówó. Ọ̀rọ̀ olówó adọ̀ràn sí Davido lọ́rùn ní sí pé.
Ṣé ẹ̀gbẹ́ bíi tí ọmọkùnrin yẹn gan bá wà, òun gan fọ́ lẹ́nu pé ṣé gbogbo àwọn kan tó dábì òun náà là kọjá rè pé ṣé bí ilé ayé ṣe rí rè meanwhile bó dẹ̀ ṣe rí nìyẹn.
ṣé
Bọ̀tà tó fẹ́ gbé ọ̀rọ̀ káàkiri à bó ṣe fowó yẹn lẹ̀ lọ́jọ́ sí kán ní à bàbá Mohbad ẹ̀ mọ́ gbowó yẹn o, owó plus kidney ọmọ yín ni o. Ah, wọ́n á dẹ̀ ní ẹ̀ẹ́dọ́wọ́ padà fún lówó, ẹnì kankan ò sọ̀rọ̀.
Ṣẹ̀dẹ̀ pẹ́ nìkan ti fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀?
Bẹ́ẹ̀.
Wọ́n ní ìdí tí Davido ṣe fowó lẹ̀, wọ́n ní PA rẹ̀ wà ní ibẹ̀ ní time tí Mohbad kú. Wọ́n nígbà tó wá rí pé wọ́n rówó ṣe nǹkan kan, òun ní PA fi pe ọ̀gá ẹ̀. Ẹ̀ ló mà.
Hello, Alhaji.
Ẹ ṣe mà.
Ẹ káàsán, ẹ ká tuntun nù.
Yes ma, ẹ ṣe mà.
Ẹ mo kí my mighty o, ẹ máa mighty ní lágbára Olúwa.
Yes, ma.
Ẹ ní lọlẹ̀. Ẹ ṣe, mo dẹ̀ ti kí gbogbo àwọn tó dá sétò náà. God bless you.
Yes,
Àmín mà.
Ṣẹ́rí ọba Elégùṣì, I'm sorry to say. Ẹ bẹ́ẹ̀ ṣe pé ká máa fún wọn ní 50-50. That's fine, that is cool. But àwọn náà ní lọ́wọ́ wọn dì mẹ́rù. Tán àbá ní lọ́wọ́ tán dì mẹ́rù. Ìgbà tó mọ yẹn send the petition, orúkọ wọn appear pẹ̀lú ẹ̀. Kò yẹ yín, ṣé wọ́n clarify orúkọ wọn ṣe appear nínú petition yẹn? Because Ìmọ́lẹ̀ sọ, ó ní àwọn tó ń lé òun kiri pẹ̀lú ikú, wọ́n sọ pé ọba Elégùṣì ló rán àwọn níṣẹ́. Ó dẹ̀ wà nínú petition yẹn all the time ni mò ń kà, ó wà lórí Google, ẹ lọ Google ẹ̀. Àbí ṣé kí ló ṣe nípa ẹ̀? Ẹ movement wọn náà make tí wọ́n bá kúrò mọ́ mi sìn, tó jẹ́ pé gbogbo ayé ló ń gbọ́, máa clear, máa bọ́ síta náà, máa clear ara mi. Wọn ò sọ anything nípa ẹ̀. Then nípa ti Wùmí gan, ṣe rí nǹkan tí ọmọ Wùmí yẹn ń dá sílẹ̀? Kò ní tí ní rí. Mo ti sọ fún yín, ọmọ yẹn is 224 years old tó ń forí everybody gbára. Nǹkan tí ọmọ yẹn máa dá sílẹ̀, in fact, agbára àwọn family ò ní ká. Tó bá jẹ́ pé òun ti ṣe nǹkan tó yẹ kó ṣe from the beginning, kò ní sí gbogbo eléyìí. Gbé ọmọ lọ ṣe test tí ọmọ ò bá kí n ṣe ti ìmọ́lẹ̀, it's not by force. Ẹ wá àwọn òyìnbó tó ń bímọ fúnra wọn bíbá yìí náà, it's not by force. Kò ń ṣe dandan, kò sẹ́ni tó máa pa ẹ́ sí. Tó tí n bá sọ pé eégún mi máa jó sí, tí ò bá jó mọ́, wọn ò lè mú mi sí náà. Tí n bá léegun bàbá mi máa jó, tí n bá sọ pé eégún bàbá mi olóòlù máa bọ́ síta, tí ò bá bọ́ síta, kò sẹ́ni tó lè mú mi sí. Òyìnbó tó dẹ̀ ṣe ẹ pencil ló ṣe eraser sí nídìí. Mo lè kọ́ nǹkan sìn kí n má láì kẹ̀kẹ́ parẹ́, kò sẹ́ni tó máa mú ẹ sí. Nǹkan tó kàn máa ṣe ni pé wọ́n kàn máa bu ẹni tó ń bá dé ti bu ẹ, wọn agbẹnu dákẹ́.
Ó tán nìyẹn.
Tó bá yẹ kó òun ti ṣe what is needful from the beginning, lọ ṣe test fọmọ ká mọ ẹni tó ní ọmọ. Tó bá ti mọ ẹni tó ní ọmọ, kò ní sí gbogbo eléyìí. Case closed ní that side. But ó fà kérọ́rí, ó lòun ò ní ṣe. Ọba Elégùṣì, wọ́n fi allegation pẹ̀, ìwọ náà jáde. Obviously, oríṣiríṣi náà máa jù sí wọn náà. Ìgbà tó ń bi Wùmí ní ọ̀rọ̀ ní court tó lọ sọ̀rọ̀ placenta, ẹ jọ tó Ọlọ́run, nílẹ̀ Yorùbá, tí a bá bímọ, tí a bá wà nílẹ̀ Yorùbá, ta ló yẹ kó gba placenta? Ta ló yẹ kó gba placenta? Bàbá ọmọ lòun ò mọ tó ń gbé placenta sí. Ibò nǹkan gbà tó fọmọ yẹn lórúkọ, ẹ jọ sí bàbá ọmọ ló fọmọ lórúkọ? Bàbá ọmọ kan ló fọmọ lórúkọ náà. Ibo náà ti ṣòkó mọ nílẹ̀ Yorùbá táwa ti wá, tí first ọkùnrin nínú family Bàbá ọmọ ló ti máa lọ sọmọ lórúkọ.
Tó bá bí first born.
Ibo náà ti sọmọ yẹn lórúkọ? Ta ló fún lórúkọ? Ibo placenta wà? Ta ló bury placenta? All these things, Wùmí ló ń cause gbogbo problem tó wà nílẹ̀ yìí. Havoc tó ń ṣẹlẹ̀, Wùmí ló ń cause ẹ̀. Òun nìkan ló lè tọ́nà sí ọ̀rọ̀ yìí. Òun nìkan ló lè tọ́nà sí ọ̀rọ̀ yìí, sí nǹkan tó ń ṣẹlẹ̀, ó tàn mọ́lẹ̀ sí i. Tó yẹ yín dẹ́ nípa tí màmá mọ́lẹ̀ ta sọ last time, abiyamọ kọ́ nìyẹn. Ọmọ yẹn kọrin, ó ní ọmọ pásítọ̀ ti wọnú ayé, gbogbo wa la gbọ́, òyìnbó gbọ́, òyìnbó kan fi ń ṣe play. Tí ẹni tọmọ mi bá sọ pé òun wọnú ayé, èmi náà wọnú ọ̀run pẹ̀lú ẹ̀. Máa wọnú ọ̀run, máa wá gbogbo nǹkan kí nǹkan tọmọ mi ti wọnú ayé yẹn, à èmi á wọnú ọ̀run pẹ̀lú ẹ̀. Bó ṣe kí n gba àjẹ́ oṣó, máa gbà àjẹ́ oṣó. Bó ṣe kí n gbàjẹ́ dúdú àbí funfun, máa gbà láti protect ọmọ mi. Bọ́ kó ṣe yẹn, ẹ̀pà òbóró mọ́, ṣé wọ́n lè jí padà? Ṣé tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yà sì máa rí sí, a máa rí oríṣiríṣi sí. Kò tí ẹ ṣe rí season film ni bí mi ṣe máa ń sọ, season film ni. So tí ọba Elégùṣì bá mọ̀ pé wọn ò fẹ́ kọ́ máa fi orúkọ wọn rẹ́ rẹ̀ bí ọba, káwọn náà ṣe nǹkan sí, they know what to do, they should do what is needful. Ẹ máa bí tó. God bless you.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ní ńlá gbáà ni o. Ẹ̀lú, ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ máa ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nìyẹn pàtàrọ̀. Ayé bàbá wa kí o, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun sà.
Ẹ sà. Ẹ ní ká dá sétò náà ni, bó lè jẹ́ pé a pẹ́ wọlé díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ti pàpà wọlé náà nìyẹn.
Bẹ́ẹ̀ni. Lórí ìyẹn ń gbé kiri lórí placenta pé ọba Elégùṣì ní kẹ́nìkan lọ gbé placenta.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn fẹ́ pe àkíyèsí yín sí ọ̀rọ̀ kan tí Wùnmí sọ ní kóòtù gbà yẹn.
Torí àwọn àgbà máa ń sọ, Bíbélì náà sọ pé tí ọgbọ́n bá pọ̀ jù fún ọlọ́gbọ́n, ọgbọ́n máa ń pa ọlọ́gbọ́n lára ni. Ṣé mọ̀ pé Wùmí ò bá ti mọ̀ kó má sọ̀rọ̀ ń pa placenta nínú kóòtù ìjọ yẹn? Ó ní placenta ló dájà àwọn àti bàbá Mohbad lẹ̀, pé kókó ìjà tó wọn àti bàbá Mohbad jà, orí placenta ló ti bẹ̀rẹ̀, pé bàbá Mohbad wá pé àwọn fẹ́ gba placenta ọmọ, which is right. Bàbá Mohbad ní láti gba placenta.
Láti béèrè ẹ̀.
Why tí Wùnmí ò gbé placenta lẹ̀? Ta ló gbé placenta fún? So ẹ ká ti bẹ̀ yẹn wò kó ti mọ̀. Òun rò pé òun fẹ́ rope bàbá Mohbad ni, ó fẹ́ rope ẹ̀kọ́ tì ní, but ó ti rojọ́ ọjọ́ iwájú mọ́ra ẹ̀ lẹ́sẹ̀.
Ok. Ó rò mọ́ra ẹ̀ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ìyẹn kan tá bá ní pé ọba Elégùṣì sọ̀tàn kọ̀ọ̀kan lọ sí placenta, though àti get the fact, but ó jọ gàté kò jọ gàté, ó fẹsẹ̀ méjì tilẹ̀ bákanbákan. If it is true, kò sí nǹkan tó hide lọ títí njọ́kọ̀jọ́kọ̀ náà, òótọ́ yẹn ó máa jáde. But for now, ká sì filẹ̀ ní 50-50.
Ok. Ká wá máa ṣe ká máa dejú sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, a lè dúpẹ́ pé Ọlọ́run bá wa ṣe pé wọ́n fi Prime Boy lẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ṣì ń bẹ Ọlọ́run náà lórí Spending fún tèmi.
Spending. Òun náà máa jáde bóyá títí ìníṣà.
Ọlọ́run á bá wa ṣiṣẹ́ yẹn láti parí.
Àmì ò, ẹ ṣeun, àmì.
Then, mo wá fẹ́ béèrè béèrè kan o.
Ok.
Ẹ nípa SAN tí wọ́n ní wọ́n gbà, ṣé fún bàbá Mohbad ni àbí fún Prime Boy or Spending?
Ìyẹn fún àwọn tó wà ní fún Prime Boy àti Spending ni o.
Àbí fún ẹjọ́ yẹn in general ni wọ́n gba SAN yẹn fún? Ok, ṣé SAN ló fẹ́ wá dúró ní court báyìí nísìnyí? Because ẹ̀rù sì ń bá àwa èèyàn.
Dandan dandan nìyẹn. Ṣé ìgbẹ́ tó bá ti fi wọ́n lẹ̀ sìn, géèmù ṣẹ̀ wá bẹ̀rẹ̀ nìyẹn.
Ok, lágbára Ọlọ́run
Ọlọ́run bá wa ṣe.
a máa rójú tó ọ̀rọ̀.
Àmì, àmì, ẹ ṣeun.
A máa rójú tó ọ̀rọ̀. So kò jẹ́ bó ṣe jẹ́ ọkọ tí mo ní kí n dá sétò nìyẹn.
Àmì, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sir.
Ayé ìgbẹ̀gbẹ̀ já máa lọlé ẹ̀yìn èèyàn ànígbà kọ́ọ̀mù for now. Ìpàdé dínú next program, ẹ já máa lọlé.
Ẹ já máa kí ogun ẹ pé ẹ ṣe kó fẹ́ àti gbogbo ẹni tẹ́ bá dásítọ̀ àtẹ̀yìntẹ́ ráyè wọlé pé ẹ ṣeun, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí àkópalẹ̀mọ́ ọdún Kérésìmesì tí wọ́n ti ń kí wa pé a kú ọdún Kérésìmesì. Alájò ló jẹ́ rántí aṣọ ọdún tá a máa ń rà àti bàtà ọdún tá a máa ń rà bẹ́ẹ̀ títí pọ̀ lẹ́kọ̀ọ́.
Títí pọ̀ lẹ́kọ̀ọ́ àti bàtà bàtà.
Ẹ̀ẹ́n létà náà ni tọ̀yọ́bọ̀ náà tó jáde, àtúmọ̀ra tọ̀yọ́bọ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ ṣeun, bàtà kìtò.
Tọ̀yọ̀bọ̀ àti bàtà kító.
Ẹ ṣeun ṣeun. Orúkọ tèmi náà dàbí wọlé lágbàáyé tó gẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀ ìrètí ìrètí wọ́n dàbọ̀.
Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, Quadri Hamzat òun náà ló kọ́ mi, á pàdé wọn, ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.